Torí rògbòdìyàn tó fẹ̀mí èèyàn ṣòfò, wọ́n ti ọjà Alábà pa. Ẹni orí yọ ó dilé lọ̀rọ̀ dà lówùúrọ̀ Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹwàá yìí nígbà táwọn ọlọ́jà inú ọjà Alábà lẹ́kọ̀ọ́ gbìnàyà tí kálukú wọn yọ igi, kùmọ̀ àti òkúta tí wọ́n láwọn ò gbọ́dọ̀ fojú kan àwọn agbéró àtàwọn ọmọọ̀ta tó ń dà wọ́n láàmú lọ́jà náà mọ́. Wọ́n ní ìwà ìrẹ́jẹ àti ìbàjẹ́ wọn ti dé góńgó ẹ̀mí àwọn, àwọn ò sì lè faradà á mọ́. Bá a ṣe gbọ́, láti àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé tó ṣáájú ni èéfín iná ìjà náà ti bẹ̀rẹ̀ sí í rútú nígbà tí àwọn aláṣẹ ọjà náà pàṣẹ fún ìgbìmọ̀ amúṣẹ́yá wọn pé kí wọ́n rí i pé wọn ò gba ọmọ ọ̀tá kan tàbí agbèrò láàyè láti wọnú ọjà náà mọ́. Wọ́n ní àṣejù àti ìwà pálapàla àwọn agbèrò náà pọ̀. Wọ́n fẹ̀sùn kàn wọ́n pé níṣe ni wọ́n ń dọ̀tí ọjà, wọn kì í kópa nínú ètò ìmọ́tótó ọ̀sọ̀ọ̀sẹ̀ tí wọ́n ń ṣe lọ́jà náà. Kàkà bẹ́ẹ̀, ìgbọ̀nsẹ̀ àti ìtọ̀ ni wọ́n fi ń dúpẹ́ iṣẹ́ táwọn ọlọ́jà náà ń ṣe. Wọ́n tún kọ̀rọ̀ ojú sí báwọn ọmọ ọ̀tá ṣe ń yọ àwọn oníbàárà àti ọlọ́jà lẹ́nu lágbègbè náà. Wọ́n ní wọ́n ń gbowó ọjà, wọ́n sì ń fa wàhálà lójoojúmọ́. Ọ̀rọ̀ yìí ni wọ́n ló ṣokùnfà bí àwọn agbèrò àti ọmọ ìṣọ̀tá náà ṣe rẹ́kẹ́ de àwọn ìgbìmọ̀ amúṣẹ́yá yìí lọ́jọ́ túṣídéé. Wọ́n ti lọ́ọ́ kó àwọn alátìlẹyìn rẹpẹtẹ wá, wọ́n sì bẹ̀rẹ̀ sí í fa ìjọ̀ngbọ̀n. Eruku ìjà yìí ló ṣokùnfà àkọlù tí wọ́n ṣe sí àwọn ọmọ ìgbìmọ̀ amúṣẹ́yá ọ̀hún, ẹ̀mí ọ̀kan nínú wọn sì lọ sí i pẹ̀lú. Gbàrà tí èyí ṣẹlẹ̀, níṣẹ́ làwọn ọlọ́jà náà fárígá, wọ́n fa àwọn nǹkan ìjà tọ́wọ́ wọn bá yọ, wọ́n dìde ogun, àwọn géńdé míì bẹ́wù lọ́rùn, wọ́n sì fìjà pẹ́ẹ́ta pẹ̀lú àwọn ọmọ ọ̀tá àti agbèrò. Yàtọ̀ sí ẹni tó kú, ọ̀pọ̀ èèyàn ló fara pa nínú rògbòdìyàn ọ̀hún. Wọ́n ba ọ̀pọ̀ dúkìá bíi mọ́tò àti ọjà jẹ́, èyí ló sì mú káwọn aláṣẹ ọjà náà ti ọjà ọ̀hún pa. Iṣẹ́ àṣelàágùn làwọn ọlọ́pàá, àwọn sọ́jà àtàwọn ẹ̀ṣọ́ aláàbò neighborhood ṣe fún ọ̀pọ̀ wákàtí kí wọ́n tóó bomi paná lọ́gbọ́lọ́gbọ́ náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, ní iṣẹ́ ìwádìí tí ń lọ lórí ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n àwọn ti dá àlàáfíà padà sọ́jà ọ̀hún lásìkò yìí. Ọ̀kan nínú àwọn ọlọ́jà náà, Jossy Nwankwo, sọ fúnwèé ìròyìn Tribune pé oníṣòwò ni wá, a sì máa ń tọ́jú àyíká wa tónítóní. A máa ń ṣe ètò gbálùúmọ́ ní gbogbo ọjọ́ tọ́sídẹ̀ẹ́, torí ẹ̀ la ò ṣe kì í dá kọ́sítọ́mà kankan lóhùn títí di aago 10 àárọ̀ ọjọ́ náà. Ṣùgbọ́n bá a ṣe ń gbìyànjú tó, níṣẹ́ làwọn agbèrò àtàwọn ọmọ ọ̀tá ń dọ̀tí ọjà àti ọ̀nà wa. Tá a bá fẹ́ẹ́ yàgbẹ́, a ní ilé ìgbọ̀nsẹ̀ tá à ń lò, ṣùgbọ́n àwọn jàǹdùkú wọ̀nyí kì í lò ó. Níṣẹ́ ni wọ́n kàn ń yàgbẹ́ yánkanyànkan káàkiri, wọ́n ń tọ̀ síbi tí wọ́n bá rí. Bẹ́ẹ̀ àwa làwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ máa ń di ẹ̀bi ìwà ọ̀bùn wọn rù. Torí ẹ̀ la ṣe pinnu pé kí wọ́n fi ọjà wa sílẹ̀ fún wa, torí ọjà ló kọ́kọ́ wà káwọn tóó gbé gáréèjì wọn wá síbẹ̀. Àmọ́ láàárọ̀ yìí, wọ́n múra ìjà wá ní pẹ̀lú nǹkan ìjà lóríṣìíríṣìí. Wọ́n bẹ̀rẹ̀ sí í pariwo pé ibo ló pọ̀ jù, ká fi ọjà náà sílẹ̀ fáwọn, ká fẹ̀kọ́ sílẹ̀ fáwọn, ká kọrí sílùú wa. À ń fi àsìkò yìí ké sí ìjọba ìpínlẹ̀ Èkó láti dá sọ́rọ̀ yìí, kí wọ́n kọ́ ìjọba ìbílẹ̀ Ọjọ́ọ̀ ní nǹkan tó yẹ láti ṣe, gẹ́gẹ́ bó ṣe wí. Kò tí ì dájú bóyá wọn yóò ṣí ọjà náà fún káràkátà látàrí báwọn agbófinró ṣe láwọn ti dẹ́rọ̀ yánpọnyánrin náà. Aláròye sapá láti bá ìyálọ́jà Èkó, abilékọ Fọláṣadé Tinubu Òjó sọ̀rọ̀ lórí aago, ṣùgbọ́n kò gbé ìpè, kò sì tí ì fèsì sí àtẹ̀jíṣẹ́ tá a fi ṣọwọ́ sí i. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.